Wa rahmatullahi wa barakatuh.
Gbogbo ayé ló ti mọ̀ pé iná òṣèlú ó ti ń jó wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀ ní Nàìjíríà. Àwọn èèyàn dẹ̀ ti ń jáde pé à ń sàárẹ̀ àsàárẹ̀, 2023 is around the corner, and àwọn tó bá ń tẹ̀lé yín, tán súnmọ́ yín dáadáa, mọ̀ pé pro aṣíwájú ni yín. Ọlọ́run dẹ̀ wá sí báyìí, aṣíwájú náà ti jáde, wọ́n jáde tán, wọ́n náà bá ti sọ̀rọ̀ sókè báyìí pé àwọn fẹ́ sàárẹ̀ 2023. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn èèyàn Jagaban, afẹ́gbọ́rọ̀ látẹnu yín.
Tọ́, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Salatu wa salam ala ashrafil mursalin annabi rasulillah sallallahu alaihi wasallam. Bá a ti fẹ́, bá a ṣe bẹ Ọlọ́run, bá a dẹ̀ ṣe sọ fọ́lọ́run pé tó bá rí bẹ́ẹ̀, níwọ̀nba ìbáṣepọ̀ tí èmi mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí, pé tí Ọlọ́run ọba, ọba lè kí ọlá, tó bá lè ṣe bá a ti fẹ́, kó bá gbé Aṣíwájú Bọ́lá Ahmed débẹ̀ dórí ipò ààrẹ yẹn, a nígbàgbọ́ pé wọ́n máa ṣe dáadáa, torí ẹni dáadáa ni wọ́n látàná tí kò sí ṣáko kankan bẹ́ẹ̀. A nígbàgbọ́ wípé tọ́lọ́run bá fún wọn ṣe tán, inú gbogbo wa dùn. Aṣíwájú kò sí nǹkan ṣe nǹkan tí ó tiẹ̀ yẹ kó rújú nítawà tí ń rò tipẹ́tipẹ́ ta ti bẹ lọ́hùn pé kó ṣẹlẹ̀ ni pé Aṣíwájú kí wọ́n di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Insha Allah, insha Allah, àwa dúró tán ni.
Ẹ dúró tán.
A dúró tán ni.
Ẹ̀yin náà sọ̀rọ̀ sókè.
Ọlọ́run. A dúró tán, a dúró tán ni, nítorí wípé Islam ò ní wípé ọ̀rọ̀ òṣèlú o, bó bá ṣe fẹ́ tó, tó bá ti fẹ̀sìn tó, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti mọ̀ wípé Aṣíwájú máa ṣe dáadáa gẹ́gẹ́ bí àwọn, ẹ mọ̀ pé nǹkan tó bá kọ́gùn sí ni, kódà káwọn èèyàn ṣe nǹkan ṣe nǹkan, àmọ́ àwọn tó mọ̀ sọ pé kí náà ṣe náà rẹ̀. Ṣùgbọ́n tá a bá fòye wò ó nílẹ̀ Yorùbá, àti wípé tí wọ́n bá wo ní táṣíwájú ṣe lọ́tùn lósì níwọ̀nba ìgbà tí Aṣíwájú tán ṣe gọ́vnà, nígbà tó kó bẹ́ẹ̀, àwọn tó wà ń bẹ̀ tó wà ń bẹ̀, níwọ̀nba gbogbo nǹkan tá à ń rí tí wọ́n ṣe àti akíkanjú èèyàn tọ́lọ́run ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu, a rí wípé tí a bá tẹ̀lé Ọlọ́run látara wọn pé kí wọ́n fi débẹ̀, tí a support wọn tí wọ́n fi débẹ̀, pẹ̀lú ògùn Ọlọ́run, Aṣíwájú ò ní disappoint wa. Àwa dúró tán.
Ẹ nígbàgbọ́ nú wọn.
A nígbàgbọ́ nú Ọlọ́run ọba, a sì tẹ̀lé ànábì, a sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run dáadáa táṣíwájú náà gbèrò láti sọ pé tí n bá dé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ń sì ṣe dáadáa. Àwọn náà ń ṣe dáadáa láti rò ó pé kán lè ríṣẹ́ jẹ́ fọ́lọ́run ni pé mo fi mí jà rẹ nígbà tí wọ́n gbé kò mí pé ń ṣe, mo sì ṣe, mo gbìyànjú tèmi. Láìlá àìlànlá, ẹni bá ṣe rere yóò gbáre. Láìlá àìlànlá, ẹni bá ṣe bí yóò gbà bí. Aṣíwájú ń ṣe dáadáa ní tiwọn ni gbogbo wa ṣe sọ wípé ó ti yá. Àwa ti dúró tán, a ti dúró tán.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu Queen Saheedat Mubarak. Wọ́n láwọn dúró tán pé no shaking. Wọ́n náà bá ti sọ̀rọ̀ sókè, bàtà bá ti sọ̀rọ̀, àwọn náà wá sọ̀rọ̀ tẹ̀lé.